Ó kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run, ó sọ àsọyé, ó kọ́ wọn ní ojúlé, ó kọ́ wọn ní gbangba, ó sì ṣe é fún bí ọdún 2.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé.
Ẹ kojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ẹ rán Jésù ọmọ yín láti kú fún wa àti láti jíǹde nítorí ìdáláre wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi jíǹkí wa láti máa tọ́ wa sọ́nà ní gbogbo ọ̀nà yín nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí wípé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní etí ẹ̀mí, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó tún ayé wa ṣe, kó fún wa ní okun àti agbára láti rìn déédéé nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni ìwé ìṣe àwọn àpọ́stélì. A ti wà ní orí 14, ẹ̀kọ́ yìí sì ní àṣekágbá orí 14. Nítorí náà, nínú ẹ̀kọ́ yìí, a ó ṣe ìwé ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì, a ó ṣe orí 14 láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 28, láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 28, òun la ó ṣe nínú ẹ̀kọ́ yìí. Àwọn kókó pàtàkì kan wà tó jẹ́ wípé ó yẹ kí a ṣàkíyèsí ní àwọn ẹsẹ̀ tí mo kọ sórí pátákó yìí. Ìkíní ló ní í ṣe pẹ̀lú inúnibíni, inúnibíni. Kò sí bí èèyàn ó ṣe ṣe, kò sí bí èèyàn ó ṣe ṣe àlàyé ìwé ìṣe àwọn àpọ́stélì tó jẹ́ wípé kò ní sọ̀rọ̀ nípa inúnibíni, nítorí pé ọ̀pọ̀ ìgbà ni a rí tí wọ́n ṣe inúnibíni sí àwọn àpọ́stélì, nítorí pé ìṣe àwọn àpọ́stélì la pè é. Nǹkan kejì ó ní pé a ó sọ nípa iṣẹ́ ìránṣẹ́ náà díẹ̀, iṣẹ́ ìránṣẹ́ tàbí ìdàgbàsókè Kìrìsìtẹ́nì láàrin ìjọ Ọlọ́run. A ó sọ díẹ̀ náà nípa ẹ̀. Nítorí náà ẹ jẹ́ á tẹ̀síwájú. Ní báyìí ẹ jẹ́ á ka ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20, ìyẹn ní ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Ó ní pé àwọn Júù kan sì ti Antioku àti Ikonioni wá. Nígbà tí wọ́n sì yí àwọn ènìyàn ní ọkàn padà, wọ́n sì sọ Pọ́ọ̀lù ní òkúta, wọ́n wọ́ ọ jáde kúrò ní ìlú náà, wọ́n ṣe bí ó kú. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn dúró tì í yíká, ó dìde, ó sì wọ ìlú náà lọ. Ní ijọ́ kejì, ó bá Bánábà lọ sí Dérbe. Ẹ̀yin náà wò bóyá wọ́n ṣe lè, bí wọ́n ṣe lè sọ̀rọ̀ ní òkúta débi pé wọ́n rò pó ti kú. A jẹ́ pé kò ń ṣe ìyà kékeré, kò ń ṣe pé bóyá wọ́n kàn sọ̀rọ̀ lókúta yẹn wọ́n á yẹra pé òkúta fẹ́ bá mi ó díẹ̀ ló kù. Rárá o, wọ́n sọ ní òkúta débi wípé wọ́n wò wípé eléyìí, ìyà ti jẹ eléyìí, eléyìí ti kú dànùdànù. Nǹkan tó yẹ pé wọ́n rò nìyẹn. Ìyẹn ló ń sọ nípa irú ìyà tí Pọ́ọ̀lù jẹ nínú iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà ìbéèrè pàtàkì ò ní wípé kí ni díẹ̀ tí Pọ́ọ̀lù fi ń dojúkọ àwọn inúnibíni yẹn? Ta ló lè dáhùn rẹ̀? Ọlọ́run ló mọ̀. Ìdí èyí ni wípé Ọlọ́run ti mọ̀ wípé èyí gan ó ṣẹlẹ̀. Kí n ṣe nǹkan tó dédé ṣẹlẹ̀ o. Kí Pọ́ọ̀lù tó bẹ̀rẹ̀ sí dojúkọ àwọn inúnibíni yẹn, òun lọ́lọ́run ti sọ fún Ananiah nípa ẹ̀. Ananiah ni ẹni tó jẹ́ wípé Ọlọ́run kọ́kọ́ lò fún Pọ́ọ̀lù nígbà tí Jésù farahàn ní ojú ọ̀nà Tásù. Ẹ já lọ sí ìwé ìṣe àwọn àpòsólì orí 9. Ìwé ìṣe àwọn àpòsólì orí 9, ká ka ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 16. Ó ní ṣùgbọ́n Olúwa wí fún un pé máa lọ, nítorí ohun èlò ààyò ni òun jẹ́ fún mi láti gbé orúkọ mi lọ sí iwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì, nítorí èmi ó fi gbogbo ìyà tí kò lè ṣàìjẹ nítorí orúkọ mi hàn án. A ó rí i pé níbẹ̀ yẹn Ọlọ́run ti kọ́kọ́ sọ, àní pé Jésù farahàn Ananiah, ó sì sọ fún un wípé Pọ́ọ̀lù ó jìyà nítorí orúkọ òun. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé téèyàn bá béèrè ìbéèrè yẹn pé kí ló dé tó fà á, kí ló dé tó jẹ́ pé Ọlọ́run ò lè sọ wípé wípé ẹ kò ní jìyà, ìyà ò ní jẹ́ mímí, mo pè ẹ́, màá rí i pé ìyà ò jẹ́. Ṣùgbọ́n síbẹ̀ a rí i pé ìyà ẹ wọ́n fi ìyà jẹ Pọ́ọ̀lù.
Inúnibíni ṣẹlẹ̀ sí. Nítorí náà, mo kàn fẹ́ ká rí àwọn àpọ́sítélì gẹ́gẹ́ bí inúnibíni. Ṣé ẹ rí i pé téèyàn bá ń dojúkọ nǹkan, tẹ́gbẹ̀ẹ́ nǹkan kan wà téèyàn ń dojúkọ, téèyàn ń là kọjá, tá a bá rí onígbàgbọ́ míì tó jẹ́ wípé ẹsẹ̀ wọn rinlẹ̀ dáadáa, tó jẹ́ pé ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run dán mọ́rán, táwọn náà bá ń la àwọn nǹkan yẹn kọjá, ó lè jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé yóò ràn wá lọ́wọ́ láti rí wípé kò ń ṣàwa nìkan la wà nú ẹ̀, àti wípé kò ń ṣe ipa àṣẹ Ọlọ́run ni. Torí pé ìgbà míì wà tó jẹ́ wípé àwọn kan wọ́n lè bá wa sọ̀rọ̀ wípé bóyá nǹkan kan tá a ṣe ló fà á tá a fi ń ní àwọn ìdojúkọ kan. Rárá, kò sẹ́ni tí ò ní ìdojúkọ. Mo ṣàlàyé fún wa nínú àwọn ẹ̀kọ́ kan tí mo sì ṣe sẹ́yìn tá a ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa inúnibíni wípé kò sẹ́ni tí ò kì í ní ìdojúkọ. Àti ránṣẹ́ Ọlọ́run, bó ti wulẹ̀ kó gbóná tó, bó ti wulẹ̀ kí ó gbàdúrà tó, àwọn ìdojúkọ àti àwọn inúnibíni ó sì wà. A ó sì rí pé nǹkan tí ó yẹ pé Ọlọ́run mọ̀ tẹ́lẹ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Jésù fi sọ fún Ananaya. Àmọ́ kàn fẹ́ ká mọ̀ yẹn. Àti pé jù bẹ́ẹ̀ lọ, ojúṣe onígbàgbọ́, ẹ já padà sí ìwé Ìṣe àwọn Àpọ́stólì yẹn, Ìṣe àwọn Àpọ́stólì yẹn orí 14, ibẹ̀ náà la wà, orí 14. Ẹ já wo ẹsẹ̀ 20 ní ìsìn, ẹ wo ẹsẹ̀ 20. Ó ní pé ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn dúró tì í yíká, ó dìde, ó sì wọ ìlú náà lọ. Ní ijọ́ kẹta, ó bá Bánábà lọ sí Débè. Níbẹ̀ yẹn a rí i pé wọ́n ti lẹ Pọ́ọ̀lù ní òkúta, ṣùgbọ́n a rí i pé kò wà ń bẹ̀ nìkan. Lẹ́yìn ìgbà tí wọ́n fi sílẹ̀ tó ń jẹ̀rora, tó ń kérora àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àwọn ọmọ ẹ̀yìn, àwọn wo làwọn ọmọ ẹ̀yìn? Àwọn onígbàgbọ́. Àwọn onígbàgbọ́ wá láti wá ràn lọ́wọ́. Wọ́n gbé, àwọn ni wọ́n mú, àwọn ni wọ́n gbé kúrò ńbẹ̀. Ńbẹ̀ sọ pé wọ́n dúró tì í yíká. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojúṣe wa ni láti dúró ti àwọn ẹlẹgbẹ́ wa tí wọ́n wà nínú ìṣòro kan tàbí òmíràn. A sọ pé ojúṣe onígbàgbọ́ ni láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n ní ìṣòro kan tàbí òmíràn, láti rí i pé wọ́n ní àdúró tì wá, pé àdúró tì wọ́n. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 21. Ó sọ pé nígbà tí wọ́n ti wàásù ìhìnrere fún ìlú náà, tí wọ́n sì ní ọmọ ẹ̀yìn púpọ̀, wọ́n padà lọ sí Lystra àti Ikanioni àti sí Antioch. A ó rí i pé tẹ́ bá ń wo orúkọ àwọn orúkọ ìlú yẹn, ó tọ́ka sí wípé ọ̀nà tí Pọ́ọ̀lù gbà wá, òun náà ló gbà padà. Nítorí pé a ti rí i pé ó wàásù ní Lystra, Ikanioni, Antioch, tó fi Antioch náà padà sí, ṣùgbọ́n ọ̀nà kan náà ló gbà padà. Ibi tí wọ́n ti ṣe inúnibíni sí, ẹ má gbàgbé o, ibi tí wọ́n ti lẹ̀ lókùúta, ibi tí wọ́n ti lé, tí àwọn Júù tí wọ́n ti ru àwọn èèyàn sókè láti lé wọn kúrò, ibẹ̀ ni wọ́n gbà padà. A sọ pé àwọn àpòsítélì kò gba ìdojúkọ tàbí inúnibíni láàyè láti mú wọn dẹ́kun ìwàásù ìhìnrere. Ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ń bẹ̀ nìyẹn. Ìyẹn ò sọ wípé àwọn tí wọ́n bá ti ń ṣe ibi sí wa ká máa wá rí i pé àwọn tó ń fún wọn láǹfààní láti ṣe ibi yẹn sí. Kò ń sí ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀ nìyẹn. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀ ò ní wípé wọn ò gba nǹkan tí wọ́n ń dojúkọ láàyè láti mú wọn dẹ́kun ìwàásù ìhìnrere. Ẹ̀kọ́ pàtàkì ló yẹ kí a kọ́ nípasẹ̀ èyí, nítorí pé ìgbà mìíràn wà tí onígbàgbọ́ máa ń gba àwọn ìdojúkọ tàbí ìlàkọjá láàyè láti mú ìrẹ̀wẹ̀sì àbá wa débi wípé a ní lè wàásù ìhìnrere Kristi, a sì ní rí gẹ́gẹ́ bí nǹkan tó ṣe pàtàkì láti wàásù ìhìnrere Kristi. A wò pé nígbà tí ara bá rọ̀ wá, a ṣẹ̀ṣẹ̀ padà láti máa gbọ́ràn sí Ọlọ́run, gbọ́ràn sí àṣẹ rẹ̀ tó ní í ṣe pẹ̀lú pé ká fara wa jìn fún ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ o. Ipòkípò tá a bá wà, ara rọ̀ wá o, ara ò rọ̀ wá o, a wà nú ìṣòro o, a wà nú ìgbádùn o, ohunkóhun tó bá wù kó jẹ́, a gbọ́dọ̀ rí wípé a ò fà sẹ́yìn nínú ìfara wa jìn fún Ọlọ́run. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 22, ìyẹn ẹsẹ̀ 22. Ó ní pé wọ́n mú àwọn ọmọ ẹ̀yìn ní ọkàn le, wọ́n ń gbà wọ́n níyànjú láti dúró ní ìgbàgbọ́, àti pé nínú ìpọ́njú púpọ̀ ni àwa ó fi wọ ìjọba Ọlọ́run. Kí ni nǹkan tí wọ́n ń sọ ńbẹ̀ yẹn? Àwọn nǹkan kan wà tó yẹ pé mo fẹ́ ká tọ́ka sí nínú ẹsẹ̀ yẹn. Nǹkan kìíní ó ní pé a sọ pé nínú ẹsẹ̀ Bíbélì yìí, àwọn àpòsólì fi hàn wá bí iṣẹ́ ìránṣẹ́ ṣe lè fi ẹsẹ̀ múlẹ̀. Ẹ má gbàgbé wípé mo sọ wípé ibi tí wọ́n gbà wá, òun náà ni wọ́n gbà padà. Ìyẹn ni pé wọ́n ti kọ́kọ́ jèrè, àwọn ti kọ́kọ́ jèrè ọkàn àwọn kan ní àwọn ìlú yẹn.
Nígbà tí wọ́n wá ń padà bọ̀, àwọn tí wọ́n jèrè ọkàn wọn yẹn náà ni wọ́n padà lọ bá. Ṣùgbọ́n kí ni wọ́n ń ṣe? Bíbélì sọ pé wọ́n ń fi ẹsẹ̀ wọn múlẹ̀. Wọ́n ń fi ẹsẹ̀ wọn múlẹ̀. Eléyìí ń sọ fún wa nípa ojúṣe ẹni tó bá ń jèrè ọkàn. Ojúṣe ẹni tó bá ń jèrè ọkàn ni wípé a nílò láti ṣe àpọ̀n láti rí wípé àwọn tí a jèrè ọkàn wọn, a kàn fi wọ́n sílẹ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé a ó rí àwọn tó yẹ pé wọ́n ó lọ wàásù ìrere Kristi. Nígbà tí wọ́n bá wàásù ìrere Kristi, ẹni tí wọ́n bá wàásù fún tán, wọ́n á sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti gba Jésù lólúwa àti ìgbàlà yín báyìí o, ẹ wá ìjọ Ọlọ́run tí ẹ ó kàn máa lọ, tí ẹ rí pé ń lọ sí ìjọ Ọlọ́run, kò ń ṣe nǹkan tó tọ́. Àwa ló yẹ ká ṣe àpọn láti mú wọn lọ sínú ìjọ Ọlọ́run, nítorí pé a gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀. Wọn ò tí ì mọ nǹkan kan wípé ìjọ yìí ló yẹ kí n lọ, tàbí kí ìṣerú ìjọba yìí yẹ kí n yẹra fún o, tàbí èké làwọn eléyìí, wọn ò tí ì mọ̀rú nǹkan báyẹn. Nítorí náà ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀ nípasẹ̀ wa, àwa láṣẹ kí ni, àwa láṣẹ àpọn láti rí wípé a jẹ́ kí a rí wípé ẹsẹ̀ ẹni yẹn rinlẹ̀ nínú ìjọ Ọlọ́run ni o, nínú kíka Bíbélì ni o, nínú ṣíṣe iṣẹ́ ìsìn fún Ọlọ́run. A ó rí pé nǹkan tá a lè rí kọ́ nínú iṣẹ́ tí Paul ń ṣe ní báyìí, ó ní pé wọ́n ń gba àwọn ènìyàn níyànjú láti dúró nínú ìgbàgbọ́, àti pé nínú ìpọ́njú púpọ̀ ni àwa ó fi wọ ìjọba Ọlọ́run. Màá ṣàlàyé gbólóhùn yẹn nítorí pé àwọn kan náà máa ń béèrè nípa àyẹn pé kí ló dé tí wọ́n fi sọ pé nípa ìpọ́njú la ó fi wọ ìjọba Ọlọ́run. A sọ pé ní ìbẹ̀rẹ̀ ìjọ, ara ohun tó wọ́pọ̀ nínú ìgbàgbọ́ ni inúnibíni, gẹ́gẹ́ bí mo ṣàlàyé àṣáájú pé inúnibíni wọ́pọ̀ ní ìgbà tí ìjọ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àti ìjìyà nítorí ìwàásù ìhìnrere. Nítorí náà àwọn onígbàgbọ́ máa ń rí gẹ́gẹ́ bí àmì ìdánilójú pé lóòótọ́ ni ènìyàn ti gbàgbọ́. Ẹ jẹ́ ń sọ ìtumọ̀ gbólóhùn yẹn. Tẹ́ ẹ pé gbólóhùn yẹn níbẹ̀ yẹn, ó sọ wípé nípa ìpọ́njú, ó sọ wípé nípa ìpọ́njú púpọ̀ ni a ó fi wọ ìjọba Ọlọ́run. Ìjọba Ọlọ́run. Só túmọ̀ sí wípé wọn ò tí ì gbàgbọ́, wọn ò tí ì di ẹni ìgbàlà ni, tó fi jẹ́ wípé nípa ìpọ́njú ni wọ́n fi wọ ìjọba Ọlọ́run? Ẹni tí ò bá wá rí ìpọ́njú ńkọ́? Tó bá yẹ pé kò rí ìpọ́njú, kò rí inúnibíni kan náà, sẹ́ni yẹn ò ní wọ ìjọba Ọlọ́run ni? Nítorí náà kò ń ṣe nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nǹkan tó túmọ̀ sí lélẹ̀, a sọ pé nígbà tí ìjọ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, a sọ pé oríṣiríṣi inúnibíni tí wọ́n ń pè ní ìpọ́njú yìí, òun ló wọ́pọ̀ nígbà yẹn. Ẹ sì mọ̀ pé téèyàn bá gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, a jẹ́ pé látọkàn ẹ̀ ló ti wá. Ìyẹn ń sọ fún wa wípé ohunkóhun tó bá yọjú, ẹni yẹn ṣe tán láti la nǹkan yẹn kọjá nítorí Kristi, nítorí pé látọkàn ẹ̀ ló ti fa ara rẹ̀ fún Kristi, ló ti fa ayé rẹ̀ fún Kristi. Nítorí náà ẹni tó bá gbàgbọ́ nínú Kristi, ta ló ń rí ìgbàgbọ́ yẹn? Ṣé èèyàn ló ń rí ìgbàgbọ́ yẹn àbọ̀ Ọlọ́run? Ọlọ́run ló ń rí ìgbàgbọ́. Nítorí náà tá a bá ti gbàgbọ́ nínú Kristi, Ọlọ́run ti rí ìgbàgbọ́ wa, ó ti mọ̀ wípé a ti gbàgbọ́ nítòótọ́, torí pé Ọlọ́run ní àǹfààní àti rí ọkàn, ṣùgbọ́n èèyàn ò láǹfààní àti rí ọkàn. Nítorí náà ọ̀nà kan téèyàn fi lè fi hàn fún àwọn ènìyàn wípé lóòótọ́ la ti dẹni ìgbàlà, ó ní àwọn ìṣesí, àwọn ìhùwàsí wa. Àwọn ìjọ Ọlọ́run ló wá ń sọ yìí wípé ọ̀nà táwọn tẹ́wọ́ gbà nígbà yẹn ni torí àwọn ìjọ Ọlọ́run nígbà yẹn, wípé ọ̀nà tí ó jẹ́ káwọn mọ̀ wípé àwọn eléyìí o, wípé lóòótọ́ lóòótọ́ ni wọ́n ti gba Kristi, òní wípé wọ́n ó ṣe tán láti la ìpọ́njú kọjá. Nítorí náà a jẹ́ pé ẹni tó bá ṣe tán láti la ìpọ́njú kọjá, irú ẹni bẹ́ẹ̀ ó yẹ fún ìjọba Ọlọ́run nìyẹn. Kò ń ṣe wípé Ọlọ́run ló gbé ìyẹn kalẹ̀, ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ò rí lóde nìyẹn. Torí pé tí ìwà ènìyàn bá yàtọ̀ sí nǹkan tó wà lọ́kàn ènìyàn, kò sí báyìí èèyàn ó ṣe mọ̀ yìí pé nǹkan báyìí báyìí ló wà lọ́kàn ẹ̀. Ìwà èèyàn náà làwọn èèyàn ó wò. Nítorí náà àwọn ìjọ Ọlọ́run, nǹkan tí wọ́n rò ní pé ẹni tó bá sọ pé òun ṣe tán láti fojú winá inúnibíni, ó gbọ́dọ̀ jẹ́ wípé ìpinnu láti gba Kristi látọkàn ẹni yẹn ló ti wá nìyẹn. Nítorí náà nípa bẹ́ẹ̀ la ó fi wọ ìjọba Ọlọ́run. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á wo ní báyìí, a wá ka ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 28, ìyẹn ní ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 28. Ó nígbà tí wọ́n sì yan àwọn àgbààgbà fún olúkúlùkù ìjọ, tí wọ́n sì fi ààwẹ̀ gbàdúrà.
Wọ́n fi wọ́n lé Olúwa lọ́wọ́, ẹni tí wọ́n gbàgbọ́. Nígbà tí wọ́n sì la Pisidia já, wọ́n wá sí Pamphylia. Nígbà tí wọ́n sì ti sọ ọ̀rọ̀ náà ní Perga, wọ́n sọ̀kalẹ̀ lọ sí Atalia, àti láti ibẹ̀ lọ wọ́n bá ti ọkọ̀ lọ sí Antioku, lábí ibi tí a gbé fi wọ́n lé oore ọ̀fẹ́ Ọlọ́run lọ́wọ́ fún iṣẹ́ tí wọ́n ṣe parí. Nígbà tí wọ́n sì dé, tí wọ́n sì pe ìjọ jọ, wọ́n ròyìn ohun gbogbo tí Ọlọ́run ti fi wọ́n ṣe àti bí ó ṣe ṣílẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Níbẹ̀ yẹn, ibi tá a kà yìí, ó sọ ìparí ìrìn àjò kìíní, ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ kìíní tí Pọ́ọ̀lù àti Bánábà tí wọ́n parí. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní Paul's first missionary journey. Ibi báyìí ló parí sí. Ṣùgbọ́n ká tó parí ẹ̀, ó ní àwọn ẹ̀kọ́ bíi mélòó kan tá a sì lè rí kọ́ nínú abala tá a kà yẹn. A sọ wípé ìtàn tiẹ̀ sọ fún wa wípé ìrìn àjò yẹn tí wọ́n parí ní ìsìn, wípé bí ọdún 2 ni wọ́n fi rìnrìn àjò yẹn. A rí nínú Bíbélì, ṣùgbọ́n ìtàn ìjọ Ọlọ́run ló sọ fún wa wípé láti bí ọdún AD 46 sí bí AD 48 ni wọ́n rin ìrìn àjò yẹn. A sọ pé láàárín ọdún yìí, wọ́n kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ débi wípé wọ́n lè yan adarí. Nítorí pé níbẹ̀ yẹn a rí pé wọ́n ti yan àwọn adarí. Tá bá wò dáadáa, wọ́n yan adarí níbẹ̀. Tá bá wo ẹsẹ̀ 23, nígbà tí wọ́n sì yan àwọn àgbààgbà fún olúkúlùkù ìjọ, tí wọ́n sì fi ààwẹ̀ gbàdúrà, wọ́n fi wọ́n lé Olúwa lọ́wọ́ ẹni tí wọ́n gbàgbọ́. Àwọn àgbààgbà tó ń sọ ń bẹ̀ yẹn kò ń ṣe àwọn àgbà nípa ọjọ́ orí. Àwọn àgbààgbà, àwọn táwọn máa ń pè ní alàgbà, elders, ni wọ́n yàn nígbà yẹn. Nítorí náà àwọn tí ó máa ṣe adarí ìjọ yẹn ni wọ́n yàn. Lẹ́nu bí ọdún 2 tí wọ́n fi wàásù níbẹ̀ yẹn, kò ń ṣe wípé wọ́n kàn wàásù, àwọn èèyàn kàn gba Kristi lásán. Wọ́n wàásù débi wípé wọ́n dá àwọn ìjọ sílẹ̀. Kò ń ṣe pé wọ́n dá ìjọ sílẹ̀ nìkan. Wọ́n ti kọ́ àwọn èèyàn ní ọ̀rọ̀ Ọlọ́run débi wípé ẹsẹ̀ àwọn kan ti rinlẹ̀, débi pé wọ́n ti dàgbà sókè láti ṣe adarí ìjọ. A kò gbọ́dọ̀ déédéé yan àwọn ènìyàn ní alàgbà tàbí ní adarí nítorí pé bóyá wọ́n ní òkìkí tàbí nítorí pé wọ́n ní owó. Rárá, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé wọ́n dúró, wọ́n kọ́ àwọn èèyàn ní ọ̀rọ̀ Ọlọ́run débi wípé wọ́n rí àwọn tó ti dàgbà sókè nípa ìgbàgbọ́ láti yàn wọ́n ní adarí. Ẹ̀kọ́ tó sì yẹ kí ìjọ Ọlọ́run ó kọ́ onílélẹ́yìí, torí pé àwọn ìjọ mìíràn wà tó jẹ́ pé nítorí ipò láwùjọ tàbí owó tàbí òkìkí ni wọ́n ó fi yan àwọn ènìyàn gẹ́gẹ́ bí alàgbà nínú ìjọ tàbí gẹ́gẹ́ bí díákónì, tó kàn jẹ́ wípé bí oyè tí wọ́n fi ń mọ̀ọ̀yàn lórí ni àwọn nǹkan yẹn. Àwọn nǹkan yẹn ò ń ṣe oyè tí wọ́n fi ń mọ̀ọ̀yàn lórí o. Kò ń ṣe ipò nípa ìpèyàn ní ipò láwùjọ tàbí tí wọ́n fi máa pèyàn ní àpèlé wípé ẹ pè mí ní deaconess tàbí ẹ pè mí ní olùṣọ́ àgùntàn ajínrere. Rárá, iṣẹ́ lé àwọn nǹkan yẹn. Nítorí náà, tí wọ́n bá sọ pé wọ́n yànyàn, ìyẹn ni pé wọ́n fún ẹni yẹn ní iṣẹ́ tí ó máa ṣe lórí ìjọ Ọlọ́run tó sì jẹ́ kó jẹ́ olóòótọ́ sí. Hallelujah. Nítorí náà a rí i pé níbẹ̀ yẹn àwọn ò dédé yan àwọn àgbààgbà. Nǹkan tí wọ́n máa ń ṣe ò ní pé wọ́n á kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run débi wípé wọ́n ó dàgbà sókè, a ó lè yàn wọ́n sí orí ìjọ. Níparí, ẹ jẹ́ á sáré lọ wo ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 19, kó lè tan ìmọ́lẹ̀ fún wa nípa nǹkan tí Pọ́ọ̀lù máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ tí wọ́n fẹ́ yan àwọn ènìyàn ní adarí. Ó ṣe bẹ́ẹ̀ náà ní fún àwọn ará Éfésù. Tá bá wo ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 19 orí 19, tá bá ka ẹsẹ̀ 9 sí 10, ó ní ṣùgbọ́n nígbà tí ọkàn àwọn mìíràn nínú wọn di líle tí wọn kò sì gbàgbọ́, àwọn ń sọ̀rọ̀ bí ọ̀nà náà níwájú ìjọ ènìyàn. Ó lọ kúrò lọ́dọ̀ wọn, ó sì ya àwọn ọmọ ẹ̀yìn sọ́tọ̀, ó sì ń sọ àsọyé ní ojoojúmọ́ ní ilé ìwé Tíranù. A ó rí i pé Bíbélì sọ pé ó ń sọ àsọyé, ó ń ṣàlàyé àsọyé. Ìyẹn ni pé ó ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Kí ni nǹkan tó gbabẹ̀ yọ àwọn tó ṣàlàyé fún yìí? Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn nígbà tẹ́ bá rí, tá bá fi dé ẹsẹ̀ 20, ẹ jẹ́ orí 20 jàre, orí 20 àti ẹsẹ̀ 20, ìyẹn ni orí 20 ẹsẹ̀ 20.
Àwọn tó ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún yẹn, kí ni nǹkan tó gbàbẹ̀ jáde? Ó ní wípé wọ́n di adarí ìjọ. Wọ́n di adarí ìjọ. Ó ní pé bí èmi kò ti fà sẹ́yìn láti sọ ohunkóhun tó ṣàǹfààní fún yín àti láti máa kọ́ yín ní gbangba àti dé ní ilé dílé. A ó rí i pé níbẹ̀ yẹn ó sọ wípé òun kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà láti gbangba àti ilé dílé. Ẹ já wo ẹsẹ̀ 28, ẹsẹ̀ 28. Ó ní ẹ kíyèsára yín àti sí gbogbo agbo tí ẹ̀mí mímọ́ fi yín ṣe alábòjútó rẹ̀. Ṣẹ́rí, ó kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run, ó sọ àsọyé, ó kọ́ wọn ní ojúlé, ó kọ́ wọn ní gbangba, ó sì ṣe é fún bí ọdún 2. Kí ni nǹkan tó gbàbẹ̀ yọ? Wọ́n ti di alábòjútó. Nítorí náà, àìdédé fi ẹni tí ò mọ ọ̀rọ̀ Ọlọ́run ṣe alábòjútó. Nǹkan tó fà á nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ìjọ fi rí bẹ́ẹ̀ lónìí, tó yẹ pé wọn ò fi bá, tó yẹ pé àwọn nǹkan tá a máa rí ń bẹ̀ kò ní bá ìfẹ́ Ọlọ́run mu, ó yóò yàtọ̀ sí nǹkan tá a rí nínú Bíbélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí pé àwọn tí ò tí tẹ̀sẹ̀ wọn ò tí ì rinlẹ̀ dáadáa nínú ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n fi ṣe alábòjútó. Ṣe rí pé èèyàn ti wà nínú ìjọ Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ìyẹn ò sọ pé bóyá ó kàn máa ń sọ̀rọ̀ nípa Bíbélì, ó máa ń ṣe báyìí báyìí báyìí, ìyẹn ò sọ wípé bóyá ó gbọ́dọ̀ di alábòjútó tàbí ká fi joyè nínú ìjọ. Rárá, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ pé ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ dáadáa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú orí 15 yẹn, ní orí 15. Jésù ni Olúwa.